Ìyálájẹ́ at 70.
Right Honourable Chief Mrs Olúbùnmi Folúkẹ́ Ètè ló ń sọjọ́ ìbí rẹ̀. Ìyálàjẹ́ of Ìkirè, màmá Bolúwa ti fẹ́ ọmọ ẹlẹ́rẹ̀kú ẹ̀gẹ́ o. Òkú ọjọ́ ìbí o. Ètè ń sọjọ́ ìbí o. Orí tí ó ṣẹ̀mí sí o. Ìyálàjẹ́ of Ìkirè ló ń sọjọ́ ìbí rẹ̀. Orí tí ó ṣẹ̀mí sí o. First female speaker láfíríkà, abáyẹ̀dúpẹ́. Orí tí ó ṣẹ̀mí sí o. Ètè ń sọjọ́ ìbí o. Orí tí ó ṣẹ̀mí sí o.
Ó yẹ gbogbo ọjọ́ 17 oṣù kẹjọ ọdọọdún lọ́jọ́ ìbí màmá wa, màmá màmá, Right Honourable Chief Mrs Olúbùnmi Folúkẹ́ Ètè. Òní yìí gan lọ́jọ́ ìbí 70 ọdún, 78th birthday. Màmá onínúure, olóríire, obìnrin àtàtà, àríkọ́sẹ̀ fún gbogbo obìnrin, abiyamọ tòótọ́, Chief Mrs Olúbùnmi Folúkẹ́ Ètè, Ìyálàjẹ́ of Ìkirè land. Chief Mrs Olúbùnmi Folúkẹ́ Ètè, Ìyálàjẹ́ of Ìkirè, níwà lẹ́wà, ó sì tún lọ́rọ̀ rẹ̀ lẹ́nu, olóòótọ́ olóṣèlú tó kórìíra irọ́. Right Honourable Olúbùnmi Folúkẹ́ Ètè tó ti kópa tó yọjú fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà, ìpínlẹ̀ Ọ̀ṣun àtìlú abínibí rẹ̀ tí ń ṣèlú Ìkirè. Folúkẹ́ Ètè, ọmọ olóore, ọmọ John Oyèyẹmí Àlàbí òyìnbó dúdú, ayé ẹnjìnà Ètè nípínlẹ̀ Akwa Ibom. Kí lọkùnrin ń ṣe tóbìnrin ò lè ṣe? Right Honourable Olúbùnmi Folúkẹ́ Ètè, obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú ṣòfin níwọ̀ oòrùn Áfíríkà. Aṣọre fúnni má wo bẹ̀. Àkàìmọye ọ̀dọ́ ni Right Honourable Folúkẹ́ Ètè wáṣẹ́ fún lásìkò tí ń sọjú ìjọba àbílẹ̀ eré wọlé ìsọ̀kan àtàyé dáadé. Akọni amòfin níwájú adájọ́, jìntà ọlọ́pọlọ pípé, olóṣèlú tí kì í sọ̀jẹ̀lú. Màmá olóríire, ẹ kú oríire o. Right Honourable Chief Mrs Olúbùnmi Folúkẹ́ Ètè, ọdọọdún ní sápọ́nrúwé, ọdọọdún lè rù wá wà, ọdọọdún làárọ̀ mọ obìnrin gbà alátẹ̀, ọdọọdún ní màrìwò yọ lágbà tuntun, ọ̀bẹ ní bẹ́sù àtẹlẹsẹ̀ á sì bẹ̀rẹ̀ wò. Ọdọọdún lẹ́ẹ̀ máa bẹ̀ o. Ẹ̀yin tẹ́ sọdún eléyìí láti tẹ̀mí nínú owó, ọmọ, àlàáfíà, tàìkú tí ṣe báàlì ọ̀rọ̀ lórúkọ Jésù. A kì í bá ní rìn ká má mọ̀lẹ́ ẹni.
Olúbùnmi Ètè o, Fọlúkẹ́ o, Ìyálàjẹ́ o, Olúbùnmi Ètè, ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún wọ́n yálé bàbá rẹ̀ lọ. Ọmọ ẹlẹ́rẹ̀kú ẹ̀gẹ́, ọmọ ẹlẹ́rẹ̀kú ọtí, ọmọ asọ̀pálábàdàn fìfo, ọmọ agúnyànjẹ lóṣù àgà, ọmọ agúnyànjẹ lọ́wọ́ àyàn, ọmọ ayítì lọ́jọ́ tọrọ òṣùwọ̀n, ọmọ àríṣe lọ́jọ́ tọrọ dàrú, ọmọ àwọ̀ òjìyàn péyeje, ọmọ àwọ̀ èrìwò tó dídẹrẹ́ pè tẹnu rẹ̀ kákò wòrobo. Ará wò mọ̀dé tóun, èrò wò màdé tóun, ará wò mọ̀dọ̀ ọba, èrò wò mọ̀dọ̀ ọba, mọ̀dọ̀ ọba, ọmọ ọba tẹlúmẹ́rin tẹlúmẹ́rin, ọmọ ọba fèjìkágbẹ̀wù. Ọkọ ọdún ooo, wọ́n yàlú rẹ̀ lọ ní Ìkirè. Ọmọ ẹwú níwìnrin, ọmọ adálẹ̀gbẹ̀ wùrà, ọmọ adálẹ̀gbẹ̀ sùn gángan, ọmọ ẹwú filé hàn mí, ọmọ ẹwú fọ̀nà hàn mí, ọmọ ẹwú tí kò jẹ́ fàbùjá alẹ́ Ìkirè hàn ni, ọmọ akànkú lé, ọmọ akànkú òde, ọmọ akànkú ọ̀nà Èjìgbò, akànkú olókùú kò sí, ọmọ asẹ́kù máa wo máa rọ́yìn, ọmọ gbẹ́rẹ́ ní yèyé àárọ̀, ọmọ olórìṣà kò jẹ́ kan, ọmọ onígbóruru tájòjì ọ̀gbọ́dọ̀ wọ̀, àjòjì kájòjì tọ́ba wọbẹ̀ yóò dẹni ẹbọ, àjòjì wéré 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 ọ̀nà kiri òkú ọdún o.
Ọmọ òyìnbó dúdú pa Fẹ́mi Alábí, olórí ẹbí Benedict Olúgbòègé Alábí, Bua Ajíbíkẹ́ Alábí, Clara Alábí, Bukola Alábí, Olúwaṣeunbáṣe Alábí, ọba olóríire ọmọ bólúwa ti fi ọmọ ìjà alájẹ káfàtà náà ń kìyìn fún ọjọ́ òbí yìí tó kò lónìí. Lẹ́ẹ̀kan sí, Right Honourable Chief Mrs Olúbùnmi Folúkẹ́ Ètè, Ìyálàjẹ́ of Ìkirè Kingdom, congratulations and happy birthday from all of us at Alabi Atayese Òyìnbó Dúdú family.